Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Who is said to be scamming women and be taking a UK-based lady who was said to be married and still went ahead to marry Kabiyesi. So this lady, sorry, please 1 minute. This my naughty dog is doing me naughty. Come out from that place. Come out. Shoot. D-boy. Please hold on. It's my dog. Straight. Shoot. Daniel, please, wá bá mi gbé ajá yìí kúrò nínú yàrá mi. Ó ti sá sábẹ́ bed. Please hold on, please. Bá mi gbé Rómi, ó ti sá sábẹ́ bed mi. Bá mi gbé kúrò ńbẹ̀. Mo sáré wá mú nǹkan lókè ló tẹ̀lé mi. Bá mi gbé kó bá mi gbé kúrò, kó bá mi gbé wá sísàlẹ̀ jọ̀ọ́. Má bínú. Sorry about that. So, this Kabiyesi met this lady. They said they introduced them to each other and they started dating. And within 3 months, she divorced the husband, did a fake divorce, and went to marry Kabiyesi in Nigeria. After a few months, it was said that Kabiyesi had a wife before, and the wife decided to come back. According to what we heard, that was when there was problem between them. So if you want to catch up on the story, the story is on my YouTube channel. Just type Oba Adekeye, you will see the story there. So the last time I did a show on this case, which was about a few days ago, the ex-husband of this woman, Christiana Bumi, Christy Bumi is the name of the lady. Yes, the king. Christiana Bumi is the name of the lady. And that is the woman at the top of the picture you are looking at with Kabiyesi. The second picture down is the new wife. I mean, the wife in the palace now that is with Kabiyesi. And the guy on the right, on the guy in that white t-shirt that you can see in the picture is Niyi, the guy that was supposed to be ex-husband of Bumi that is up in the picture with Kabiyesi. As we are talking now, Bumi is back to Niyi. But before then, when she went to Kabiyesi, it was alleged that when she was planning her exit from Niyi's life, she lied, they said allegedly lied against Niyi, that Niyi raped her, and they said Niyi was arrested. You know, he was arrested and we don't know much details. But when I was doing the show the last time, Niyi called into the show and said, yes, there was an allegation of rape, but he's not in jail. And I asked Niyi a question. I said, Niyi, I said, Mr. Niyi, you know, are you guys still together? Okay, you are just watching the video. Aha. Just watching your post on YouTube. One of the boys touched me. Oh, you should. Oh, okay. The two guys, the honor her guys. Okay, that's another story. That one was posted there last night before I slept. Yeah. So, Mrs. Christy Bumi is back to Niyi's house. In the process of talking on that Saturday, some videos, some voice notes were released where Niyi and Mrs. Bumi, they were having serious arguments. We couldn't hear Niyi's voice, but we were hearing Mrs. Bumi, Christy Bumi's voice, where she was really furious with Niyi. There was another voice note where Mrs. Christy Bumi was begging a man, another man. They said why she was still married to Niyi. So apparently, I don't know if she doesn't love Niyi or she just wanted to a change of a man. Because according to the story we had, Niyi was not the first husband, neither was Niyi the second husband.
Niyi was actually the third husband and Kabiyesi was the fourth husband. But there was another man that a voice note was sent where she was begging the man to give her money. I mean, that she was going to give the man money. And the man was talking like a one kind. So I don't know what the problem really is. But she has released some voice note, or some voice note about her has been released. The guy has accepted her back now. Shebi you were here when the guy was saying they are back together. Raymond, you were here on that. Was it Saturday that we treated this case? Anyway, I want us to listen to what she said. This is just an update. I want us to listen to what she said. It's in Yoruba. So what I'm going to do for my non-Yoruba speakers, I will be pausing the video, the audio to interpret whatever she's saying, so you get hold of the story. Why am I interested in this case? This is a case of a woman blindly falling in love and using her resources for a man. And not only that, it's also a case of a woman, an insatiable woman, an insatiable woman who cannot stay in a place. Because from the little I saw, and the voice notes, or let me just probably play the voice note first so that you guys can actually listen and get to know. For those that will miss that voice note, let me quickly play the voice note. Kẹ́ gbọ́. Let me just quickly play the voice notes where she was not only fighting Niyi, but she was also ẹ fún mi ní time, ń wá mi ò store orúkọ ẹni yẹn. That was on Saturday. I'm coming o. Let me quickly look for the audio. Ah, mi ò save orúkọ ẹni yẹn, but I should be able to get it. You know, I love people saying things as they are. Tá bá jẹ̀bi, ká accept pé a jẹ̀bi, a ṣe mistake. That yes, we made some mistake as women and others can learn from it. And also, if she has evidence of this Kabiyesi scamming her, she can take it up, because she said Kabiyesi still comes to UK. She can take it up from there, by reporting him in this country, in this abroad country. I just viewed somebody. Okay, I'm just seeing this message now. Somebody said, "Good morning, Auntie Adunni. I just viewed your podcast on Oba Adekeye. The damage control from the palace is nonsense, man. I don't know much about the lady in question. However, the Oba has been involved and married different ladies from the UK. They are his ATM. One of them is a nurse, wasted her money renovating the palace years back. If you do have Maureen Badejo's contact, chat her up about the said Kabiyesi." Ló bá tán. Aha. Ṣé ń gbọ́? So this is just to alert people. This is just to alert people. Ah, I've seen the voice notes. Aha. So, do you want me, guys, do you want me to play the voice notes? Niyi self brain needs to be... Okay, let me remove this Kabiyesi's picture so that we can see comments very well. Somebody said Niyi's head needs to be corrected. Àbí nǹkan kan. Okay. Niyi's head needs to be done what? Needs to be checked for accepting her back, abi? Police should grant her letter to go and pack. God bless you. That's another thing. She said her stuff is still with Kabiyesi. And if Kabiyesi has dignity, Kabiyesi should return her stuff to her. She said her jewelry, her clothes, or her stuffs are still with Kabiyesi. So which one should we play? The voice note where she was talking to some people, or we listen to what she said first? Èwo lẹ fẹ́ ká ṣe? It's karma that fights back on Niyi too. You know, do you know Niyi? Ṣé Niyi náà ti ṣe bẹbẹ fún yàn ni? Okay, I should play the voice notes. Okay.
She's with Niyi. She's back to Niyi with Niyi. If you watch that podcast, you will hear where Niyi was saying they are back together. Niyi said they are back together. Bí Niyi ṣe wá gbà padà ni ò tí ì yé mi. All right. Let's quickly listen to the.
Power on. Bluetooth mode.
Ilé tí ò sọ̀rọ̀.
Connected.
Oh, okay, mi ṣe volume mi.
Rọgbọ fún mi àti ẹ, inú ilé òní rọgbọ fún wa, olóṣì, olè bímọ kó tó tẹ́lẹ̀ jẹ́ àwọn yẹn.
This voice note is she and Niyi fighting. Mi ní jẹ́ kó play tán torí time. Just a little bit of the video voice note la máa play. Then we now listen to what she said.
Ilé ìgbàlẹ̀ yẹ sùn onílọ́dọ̀ yìí, olóṣì, olórí burúkú. Ó máa bí ìyá láyọ̀ ọmọdé, ó ṣe kókó, ó wá dọ̀pẹ̀ síwájú tàbí bá. Olórí burúkú. Ó mú balẹ̀, ó fẹ́ fi balẹ̀ lu ọmọ. Olórí burúkú, ó ti mọ̀ kọ́ tó fẹ́ ṣe. Olóṣì. Aláìlójútì orí. Aláìlójútì. Aláìlójútì, aláìlọ́pọlọ. Olóṣì. Akọ sínú ilé, ó ní ní ìsinmi nínú ilé gan. Tó dákẹ́ fún ẹ tó, olórí burúkú, orí òṣì.
Okay.
Tó lọ kúrẹ́ lọ káàkiri.
So if you want to watch this particular part, go to the last video I did on this case. There you will see, you will listen to all these voice notes there. So let's go to, I just wanted to just listen to a little bit of it. Now let's go to what is going on right now. The video voice note that was just released. Ń bọ̀ o. Ọ̀rọ̀ burúkú ló tiẹ̀ wà nínú voice note yẹn. Ó yá.
3 years ago tó sọ fún mi pé ọmọ ẹ pé kí n wá fẹ́ wọn. Mo dẹ̀ sọ fún wọn pé mi ì fẹ́ wàhálà, mi ì fẹ́yàn tó bá ti níyàwó, pé mo gbọ́ pé wọ́n ti níyàwó. At that time nǹkan sì má rí. Mo ní mo sì má rí. Wọ́n ní pé kí n wá fẹ́ wọn, pé since tí ọkọ tèmi tí mo fẹ́ tó ń máa tìtì mi, pé kí n wá fẹ́ wọn. Má níyàwó wọn kọ́, wọ́n ní aṣẹ́wó ló ń ṣe.
Ẹ jọ̀ọ́, mi fẹ́ ká wà biased o. Listen with open mind lórí ọ̀rọ̀ yìí. Please listen with open mind. Then I will allow you guys to call in. Please be picking the points as you are listening.
Ní Turkey, pé àwọn ò ní interest láti fẹ́, pé wọ́n ti lé lọ, pé bó ṣe ń ṣaṣẹ́wó local ló ṣe ń ṣaṣẹ́wó international, pé àwọn èèyàn send evidence wọn, ibi tó ti ń báyàwó wọn sùn, oríṣiríṣi, wọ́n send ẹ̀ sí mi. Kábíyèsí.
Like I said, I'll be pausing to interpret for the non-Yoruba speakers. Here she said she met Kabiyesi and Kabiyesi told her he was not married, that his wife that he was supposed to be married to is doing olosho and going up and down, so he's no more interested in the woman, that he wants to marry her. She said as at this time, she was still married and living inside her husband's house, according to her.
London.
She was still together with her husband, but the husband has been maltreating her. And that's why Kabiyesi said, "Marry me, I will take care of you."
Ní June 2023. Before then, 2022 October, wọ́n ti ń bá mi sọ̀rọ̀ pé kí n jọ kí n bá wọn gba fóònù, pé àwọn máa sanwó ẹ̀ fún mi. Mo láti lọ sí EE. I send you the evidence. Mo láti lọ sí EE láti lọ gba fóònù fún kábíyèsí tí màá máa san lóṣooṣù because his contract, and his contract for 24 months.
Now, she said Kabiyesi asked her to take a phone for him.
At what point? Was it while they were still talking and she's still married to her husband that Kabiyesi asked her to go and collect a phone, or when?
The phone through ọ̀rẹ́ wọn kan báyìí lọ́ fi ní kí n send, kí n wá bá kí n bá wọn send ẹ̀. Mo send ẹ̀ through ọ̀rẹ́ wọn yẹn. Ọ̀rẹ́ wọn yẹn, ó ní kábíyèsí làwọn máa sanwó ẹ̀ fún mi lóṣooṣù. That was October 2022. Wọ́n tún bẹ̀rẹ̀ pé kí n má bínú.
Ṣé ń rí scope o?
Contract tó ń lé kò tí ì bọ́ sí, pé tó bá ti bọ́ sí pé wọ́n máa sanwó yẹn lóṣooṣù, kí wọ́n á backdate ẹ̀. Mo lókè. So à ń sọ̀rọ̀ títí títí tí wọ́n ṣàní kí wọ́n fẹ́ wọn. So June 2023, kábíyèsí now came to London.
Mo ò tí ì fẹ́ ra.
Wọ́n wá sọ fún mi pé, oh, he came to London fún birthday grandchildren wọn. So grandchildren, ọmọ princess, ọmọ mommy princess that introduced me to you. So now, ìgbà tó ń débi bá wọn á ní pé ibi tí ọmọ yẹn gbà fún wọn pé kò wà conducive, pé kò ibẹ̀ yẹn ò yẹ fún ọba láti máa wà, pé ibẹ̀ yẹn ò dáa rárá. Má lókè. Wọ́n wá ní okay, pé kí n jọ kí n yá wọn ní £1,000, pé àwọn á fún mi padà.
That's a red flag.
Mo wá kówó yẹn fún wọn cash.
Odidi ọba. That's a big red flag.
Kò fún wọn, kò sí lára 53 million o. Mo kó cash yẹn fún wọn. Wọ́n ní okay, pé àwọn á fún mi padà. Wọ́n ò fún mi padà. Wọ́n náà wọ́n ní kí n má worry, pé àwọn á fún mi padà. Má lókè. Bẹ́ẹ̀ ni pé ṣe ni máa yẹn máa ń fi nǹkan sẹ́nu báyọ̀ sọ̀rọ̀ ni. That was in June last year. Wọ́n wá ní pé okay, pé àwọn á ṣe birthday fún mi ní July. Birthday tí wọ́n ẹ ní palace. Mo ní okay, inú mi tiẹ̀ ti dùn pé ó máa ṣe birthday fún mi. Wọ́n ní kí n kọ́kàn mi lè balẹ̀ pé wọn ò níyàn kankan ní palace. Wọ́n wá ní pé kí n wá sí Nàìjíríà. Mo wá wá sí Nàìjíríà lóòótọ́. Kábíyèsí ò san one penny fún ticket bí èmi náà ni mo ra ticket. Mo wá sí Nàìjà, mo wà ní palace. Kábíyèsí wọ́n ṣe IV pé wọ́n fẹ́ ṣe birthday fún mi kinní kan bọ̀. Gbogbo owó birthday tán ná, ọwọ́ mi náà ti gbà.
Ah ah.
Ìyẹn tí kúrò ńbẹ̀.
Remember when we were doing the show, when I was giving out the information that they said even that birthday, the 50th she did to do pepper them, that she was the one that spent money, spent her money. Kábíyèsí anniversary no ordinary, kí ló ń porúkọ ẹ̀? Kábíyèsí coronation anniversary, she was still the one that spent all the money. Now this lady is telling us that when Kabiyesi came to London, they've not married then, know where Kabiyesi was to stay. Kabiyesi said he doesn't like the place. So she had to go and get a place for Kabiyesi. Kabiyesi still collected money from her. After she has bought a phone to send to him in Nigeria, he did not pay the money for the phone. He came to UK. She still gave him £1,000 cash. Apart from some other money she lost. You know, I think she was just saying the story. She didn't really put it accordingly. Agbabola, how much is money? So, Kabiyesi, when you think ẹni sùúrù, àgbàlagbà, somebody said I can't laugh. Gbájú ẹ̀ gidi, àbí na juju? It is not juju. It is not juju, na love. Remember, Kabiyesi is number four for our sister. Kabiyesi is not the first person. He's not the second person. He's not even the third. Niyi is number three. And there is another guy, Fowowe. I don't know whether Fowowe is number one or two. And there is another person that she has a child for.